Déédé àsìkò yìí, ẹ dẹ̀ káàbọ̀ sí orí Èmi Náà Ń Sọ Yorùbá. Ẹniọlá ni orúkọ mi. Ní orí ètò yìí ni ẹ ti rí ojúlówó kíkọ, sísọ, kíkà àti mímọ̀ èdè Yorùbá tó múnádóko. Tí ẹ bá fẹ́ ní òye Yorùbá, ẹ máa bá mi ká lọ. Apá tó kẹ́yìn nínú ẹ̀kọ́ àmì ohùn alápá márùn-ún tí a ti ń bá bọ̀ nìyí. Nínú apá tó kẹ́yìn yìí, màá ka àkàyé ráńpẹ́ kan fún yín. Lẹ́yìn tí n bá ka àkàyé náà tán, màá wá béèrè àwọn ìbéèrè kan tó dá lórí àkàyé náà lọ́wọ́ yín. Mo lérò pé ẹ máa mọ ìdáhùn sí àwọn ìbéèrè yìí, torí èyí á fi hàn pé àkàyé náà yé yín dáadáa. Bí mo ṣe ń kà á, kí ẹ máa fi ọkàn sí àwọn àmì ohùn tí ó wà ní orí àwọn ọ̀rọ̀ tí mò ń kà. Torí lẹ́yìn tí a bá kà á tán ni màá ṣẹ̀ wá sọ ìtumọ̀ àkàyé náà fún yín. Ó dára. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kà á fún yín. Ẹ tẹ́tí sílẹ̀ kí ẹ máa fi ọkàn bá mi lọ. Àgbẹ̀ ni bàbá Kúnlé. Ó ní oko kòkó ńlá, ó sì ní ọ̀pẹ púpọ̀ pẹ̀lú. Ó máa ń jí lọ sí oko ní òwúrọ̀ kùtù pẹ̀lú ajá rẹ̀. Tí ó bá ṣiṣẹ́ tán ní ọwọ́ ọ̀sán, á fi ọkọ̀ rẹ̀ kó àpò kòkó àti àgbá epo pupa lọ sí ọjà láti tà. Olówó ni bàbá Kúnlé. Ẹ jẹ́ n ka àkàyé yìí lẹ́ẹ̀kan sí fún yín. Àgbẹ̀ ni bàbá Kúnlé. Ó ní oko kòkó ńlá. Ó sì ní ọ̀pẹ púpọ̀ pẹ̀lú. Ó máa ń jí lọ sí oko ní òwúrọ̀ kùtù pẹ̀lú ajá rẹ̀. Tí ó bá ti ṣiṣẹ́ tán ní ọwọ́ ọ̀sán, á fi ọkọ̀ rẹ̀ kó àpò kòkó àti àgbá epo pupa lọ sí ọjà láti tà. Olówó ni bàbá Kúnlé. Ǹjẹ́ ó yé yín? Ó dára. Ẹ wò ó bóyá ẹ máa mọ àwọn ìdáhùn sí àwọn ìbéèrè yìí. Ìbéèrè kìíní. Kí ni iṣẹ́ bàbá Kúnlé? Àgbẹ̀, ọlọ́pàá, olùkọ́. Ìbéèrè kejì. Kí ni bàbá Kúnlé ní ní oko rẹ̀? Kòkó àti ọ̀pẹ, ọsàn àti kòkó, kòkó àti oko. Ìbéèrè kẹta. Ìgbà wo ni bàbá Kúnlé máa ń lọ sí ọjà? Òwúrọ̀ kùtù, ọwọ́ ọ̀sán, ní alẹ́. Ìbéèrè kẹrin. Ṣé olówó ni bàbá Kúnlé? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ kọ́. Ǹjẹ́ ẹ gba àwọn ìdáhùn sí ìbéèrè yẹn? Ẹ má ṣèyọnu tí ẹ kò bá gbà á. Nísìnyí, ẹ jẹ́ ká wo ìtumọ̀ àkàyé yìí. Àgbẹ̀ ni bàbá Kúnlé. Ó ní oko kòkó ńlá. Ó sì ní ọ̀pẹ púpọ̀ pẹ̀lú. Ó máa ń jí lọ sí oko ní òwúrọ̀ kùtù pẹ̀lú ajá rẹ̀. Tí ó bá ṣiṣẹ́ tán ní ọwọ́ ọ̀sán, á fi ọkọ̀ rẹ̀ kó àpò kòkó àti àgbá epo pupa lọ sí ọjà láti tà. Olówó ni bàbá Kúnlé. Ẹ jẹ́ ká wo àwọn ọ̀rọ̀ tí ó wà nínú àkàyé yìí àti àmì ohùn tí ó wà ní orí wọn. Àgbẹ̀, kòkó, ọ̀pẹ, púpọ̀, òwúrọ̀, epo pupa, ọjà, ajá. Ǹjẹ́ ẹ lè gbìyànjú láti fi àmì ohùn tó tọ́ sí orí àwọn ọ̀rọ̀ wọ̀nyí? Ẹ tẹ dúró ná lórí ẹ̀rọ yín kí ẹ gbìyànjú ẹ̀ wò. Ṣé ẹ ti ṣe tán? Ǹjẹ́ ẹ rí ṣe? Ó dára, ẹ jẹ́ kí n ṣe fún yín. Àgbẹ̀, dòdò, kòkó, dòmí, ọ̀pẹ, dòre, púpọ̀, mídò, òwúrọ̀, dòmídò, epo pupa, rere rere, ọjà, redò, ajá, remí. Ṣé ẹ rí i pé àmì ohùn ò ṣòro rárá? Ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú kẹ́ ẹ tiraka láti gbọ́ gbogbo ẹ̀kọ́ tí ó dá lórí àmì ohùn yìí. Tí ẹ bá ti mọ àmì ohùn dáadáa, ẹ̀kọ́ Yorùbá kò ní ṣòro fún yín láti kọ́. Kí ẹ tó mọ̀, ẹ̀yin náà á máa kọ Yorùbá, ẹ máa sọ, ẹ dẹ̀ máa kà bí mi náà ṣe ń kà á. Ẹ ṣeun tí ẹ wo ẹ̀kọ́ tèní, màá rí yín nínú ẹ̀kọ́ tó kàn. Ó dìgbà náà.
Did you enjoy today's lesson? Do you find my lessons valuable and enjoyable? If you do, please consider subscribing to my channel, like and comment down below, and as well, share with your friends and family that might benefit from these lessons. Thank you so much for stopping by, and as well, remember to follow me on my social media platform, my IG, Facebook, and Twitter at ISYoruba2. I look forward to seeing you in my next lesson. Thank you.